Pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ èyí tínú ń rò, a ò mọ èyí tínú ń rùn. Ọ̀pọ̀ àfẹ́nilójú ló fàtàrẹ sẹ́nu tí wọn kò fẹ́ wá dénú, a ò dẹ̀ bá wọn bínú. Bí mo ń ké, bí mo ń wí, mo sọ sọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Bí mo ń ké ké ké, tí mo ń wí wí wí, mo sọ sọ torí ayé lè. I thought we were like Captain Steve and Falcon. Ẹ̀yìn ìkúlé.
Iná mọ̀nàmọ́ná tí ń ṣe ségesège, ṣé kò sùn yín?
Tó bá tiẹ̀ sú wa, kí la fẹ́ ṣe sí?
Láti ìgbà tán ti bí Ọ̀gbẹ́ni Akínyẹlé nínú.
Ọ̀gbẹ́ni Akínyẹmí, a sọ̀rọ̀ bí Elédùmarè. Kò tiẹ̀ jẹ́ kí ọmọ náà wí ti ẹnu ẹ̀ lánàá nígbà tí ó nà. Níṣe ló ń fipá tí ẹ dá bátànì sí lára.
Apanilẹ́rìn ni wọ́n. Bí wọ́n ṣe ń lù ni wọ́n ní kó dákẹ́. Ẹ dákun, ǹjẹ́ ó ṣeé ṣe bí?
Èyí ni àpèjúwe àwọn tí Elédùmarè gbé agbára lé lọ́wọ́. Níṣe ni wọ́n máa ń fi ìyà jẹ àwọn ènìyàn, ni wọ́n sì ní jẹ́ kí wọ́n wí ti ẹnu wọn.
Ó dàbí iṣó inú ẹ̀kún ni, àbí ká ní inú abẹ́ aṣọ tá a gbọ́dọ̀ mú mọ́ra dáadáa.
Àmọ́ ẹ̀mí inú mi ń sọ fún mi wípé àwọn ìran tí yóò dópin ìwà ìbàjẹ́ ìyà tó dé.
Ẹ pẹ̀lẹ́ o, wòlíì Lápéjú. O ò sọ fún mi wípé o ti gbaṣẹ́ arínrànmọ́ṣe olùkọ́ni tó wá ṣe níbí báyìí.
Mo ń ní ìmọ̀lára wípé àwọn ajìjàgbara tí yóò dẹ́kun sí gbogbo ìwà ìbàjẹ́ tí wọ́n ń wù, ìwà ìrẹ́jẹ yìí á tó dé.
Ẹ wo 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 wo, gbogbo ohun tẹ́ ẹ ti sọ gbogbo ẹ̀ láti gbọ́. Àmọ́ báwo ni alẹ́ ijó ti ọ̀sẹ̀ tó ń bọ̀?
Ṣé ó yẹ kí o tún máa béèrè yẹn ni? Èmi Adéfọláyìnkẹ́, mo ti gbáradì fún alẹ́ ọjọ́ náà. Ṣé ti aṣọ ni káwí ni àbí ti àpamọ́wọ́? Mo tún wá máa ń gbàdúrà wípé kí ọjọ́ náà dé torí èmi ò lè dúró mọ́ o.
Ó ga jù. Àtọkọ àtìyàwó yín, ẹ ṣáà máa fìfẹ́ fọ́ wa lórí.
Ìwọ ló mọ̀. Ṣó fẹ́ sọ wípé a ò mọ̀ nípa Ọlákù ni?
Ọlákù.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ìyẹn mọ ohun tó ń ṣe bí? Ẹ òun dà ń bí?
Lápéjú, ṣé bí ọ̀gbẹ́ni Ọláyínká ló ránṣẹ́ sí pé kó yọjú sí àwọn?
Ṣé bí ẹ̀yin méjèèjì máa ń bára yín dámọ̀ràn? Ǹjẹ́ Ọlákùn bá mi dámọ̀ràn bí? Àmọ́ Ọlátúndé, jẹ́ kí n sọ fún ẹ. Ó jẹ́ sọ fún Ọlákùn kó lọ jáwọ́ lápọ̀n tí ó yọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n gbòmí lákaná.
Bọ́ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀, ẹ ò má bá sọ̀rọ̀, ẹ̀rín rẹ̀ ń pa mí, ó jẹ́ má ṣeré kéré. Jáwọ́ bẹ́ẹ̀.
Ó dáa, mo wí tèmi.
Ìwọ mọ̀ pé Ọlákù nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi gan dákú.
Ọlákù nífẹ̀ẹ́ mi. Kí ló dé tí òun ò lè máa fìfẹ́ hàn mí bí ìwọ ṣe ń fi ìfẹ́ wọn Adéfọlá?
Ṣé ìwọ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá ni?
Ẹ ṣáà sọ fún wọn pé kí wọ́n wá sálẹ̀ ijó, kélédùà ó jẹ́ wọn gbọ́ sí yín lẹ́nu.
Tó o bá mọ ètò tèmi àti Ọlákù ní fún alẹ́ ijó yẹn, kódà yóò yà yín lẹ́nu.
Á sọ pé ẹ wí bẹ́ẹ̀ o.
Ẹ dúró ná, Akínrọ́pò ńkọ́?
Akínrọ́pò alákọ̀rí tó jẹ́ pé gbogbo nǹkan tiẹ̀ ní mọ́ ń yé, ìwé nìkan ló máa ń ranrí mọ́ bí ẹni tó fẹ́ gba oyè ọ̀jọ̀gbọ́n níbẹ̀.
Ẹ wò, mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó máa wá sí alẹ́ ijó.
Akínrọ́pò alẹ́ ijó kò lè wá. Ṣó o tẹ̀lé?
Kí n tiẹ̀.
Àṣebí tí mi bá fà ìkara wọn á tẹ̀lé ní bóyá kò tẹ̀lé.
Ìrọ̀mọ́jẹ̀ fún ọ ìkọlẹ̀ sí ìjájọ́ mọ́ sọ̀rọ̀.
Kò burú o, ṣàbọ̀rẹ̀ rẹ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi mọ́.
Ọ̀rẹ́ rẹ.
Akínrọ́pò.
Èwo ni owó pálapàla báyìí náà? Ó ṣàǹkẹ́ mi nífẹ̀ẹ́ sí gbogbo eré yìí.
Ó kanra, òkú òwò ní ẹ́.
Wọ́n tiẹ̀ lọ jàre.
Adéfọlá.
Báwo ni?
Àlàáfíà ni.
Ṣé o gbọ́ nípa alẹ́ ijó tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ yìí?
Ká lè ní gbọ́ palẹ̀ ijó? Mo gbọ́ bẹ́ẹ̀ ni.
Ṣé wàá wá?
Mi ì lérò pé màá lè wá.
Ohun tí ò ń jẹ́ kó yé mi ni pé o ò ní farahàn rárá nìyẹn.
Ó yẹ kó mọ̀ pé èmi ò fi taratara nífẹ̀ẹ́ síbi táriwo bá ti wà báyìí.
Bẹ́ẹ̀ tí ẹ rí, àmọ́ tó bá yí ọkàn rẹ padà jẹ́ kí n mọ̀. Ó dàbọ̀. Ọmọlára, ṣé ìwọ náà á wá?
A máa jójú. Ó dàbọ̀ o. Ṣé a lè rìn pọ̀ lálẹ́?
Ṣé wo ò rí i pé Adéfọlá ti ń pẹ́ jù báyìí?
Ó tiẹ̀ ti rè mí bíi kí n lọ sùn ní ṣe mí.
Ibi tí ẹ̀ ń pa èmi. Arábìnrin tí sì ń ta oúnjẹ yẹn kò wálé.
Ìwọ àtòúnjẹ. Ìwọ Adéfọlá, bó o lọ̀hún?
Ọ̀rẹ́ wa kọ̀ jálẹ̀ o, ó lóun ò wá.
Ṣé òun sọ fún ọ?
Àmọ́ ẹ dúró ná, kí ló máa ń ṣe ná? Gbogbo nǹkan tó bá ti dà ni kì í wù.
Ó ṣe rọ̀ mí lẹ́dẹ̀ẹ́ nù. Ìgbà míì gan-an, ìmọ̀ ń kan mí lómi inú pé ṣé bẹ́lẹ́dùà ṣe dá wa ló ṣe dá. Ṣéèyàn bíi tiwa lòun náà, torí bí gbogbo ayé kọrí sọ́tún, òsì ni ó kọrí sí o.
Wo bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe máa ń ṣe nìyẹn o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, a ti ń pẹ́ jù bí ẹja tètè mọ̀ lọ, ibi tí fẹ́ máa pa mí. Inú mi ti ń kọrin.
Ǹjẹ́ náà ni ìmọ̀ àmọ̀jù ṣáà máa ń dá wàhálà sílẹ̀. Tèmi
nìyẹn. Ìyá Káyọ̀dọ̀ ya síbì ká tó délé o.
Ah.
Elédùà ò mà ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àbíkú mẹ́fà ló yọ ìyá mi lẹ́nu. Mẹ́fà. Ọ̀kan ṣoṣo tí mo tún wá bí náà ló ń kú lọ yìí. Kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ bá kí lẹ̀ṣẹ̀ mi gan-an? Ọlọ́run mi ò tó ọṣẹ o. Ó ṣe wá jẹ́ pé àbíkú ló tún wá kàn mí. Bàbá wí, àwọn dókítà ní àrùn arọmọléegun ni. Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ ẹ̀fà ìhun èje? Elédùà má máa pa mí lẹ́kún báyìí. Ọ̀kan ṣoṣo mi náà rí ẹlẹ́dàá. Elédùà ṣàánú mi.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Gbogbo ibi tó lọ ń wẹ́ ń dùn yìí ló lọ fa gbogbo ẹ̀. Pẹ̀lẹ́.
Tí ń lọlẹ̀ náà.
Olúwa ṣeun. Pẹ̀lẹ́. Ọ̀gá ọgbà ìyá rẹ̀. Ó ti mọ̀ pé náà. Pẹ̀lẹ́, ṣé yàtọ̀?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo wà ní àwẹ̀rọ ọ̀rẹ́ rẹ lọ?
Kò tí pẹ́ tó lọ.
Ọlọ́run á kú ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Ó ti ń gbìyànjú.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ọmọ ìyàwó rà wọlá.
Bá
Ó ti wà wọ́ dáadáa.
Mo ti wọ́ dáadáa, mo ṣe wọ́ gbogbo ẹ̀tàn náà ni.
Wúrà ọlá, báwo lára ní ìsìn?
Á balẹ̀.
Ó balẹ̀, ó tiẹ̀ hàn lójú ẹ̀ para balẹ̀. Ó káre.
Kò tiẹ̀ kanra pọ̀ lé ní ìta mọ̀ ọwọ́ tẹ́lẹ̀ tí ó mọ̀ ké kò ké báyìí ṣe lájọ́ rẹ́rìn tá a fi wọ́ tán.
Ẹ̀ ṣé wàá wá lè lọ léèwé lọ́la báyìí?
Bẹ́ẹ̀ ni, màá lọ.
Ọ lọ léèwé lọ́la. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ọmọ mi ò lọ léèwé láti jọjọ́ yìí.
Ó tiẹ̀ wá dà pẹ̀lú káre. Ó káre, mo tiẹ̀ ó tiẹ̀ wù mí bójú bó ti ń ṣẹ̀rín músẹ́ lẹ́nu ẹ̀ lórí ọba ìsìn ẹ̀rín músẹ́ yìí mo fẹ́. Pẹ̀lẹ́ ẹ̀ wá wo ó wàá rò fọ́ fún wọn àbí wúro tí mo mọ̀ pé ó kúndùn ewúro gan ẹ wàá padì ẹ wàá yí láta.
Ká padì ẹ fàgbèkẹ́.
Ẹ fọmọ mi ẹ.
Ọkọ mi, ó yá mọ́ dárayá gbogbo ìgbà ká lè mọ́ pàdé ẹ lójoojúmọ́ ní ilé.
Ti gbọ́.
Ẹ jẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Kò burú. Ètí wù mí gan ni kí n máa rí ẹ kó máa rẹ́rìn, kó máa rẹ́rìn músẹ́.
Ó dẹ̀ ló jẹ báyìí.
Wo, mo ti jẹun kí n tó kúrò nílé ọ̀rẹ́.
Ó máa dùn.
Wo, mo ti jẹun.
Awẹ́rò.
Ìyá wa.
Ó kú ìtọ́jú.
Ẹ ṣeun, ìyá wa.
Ìwọ ló ṣe jù. Ló wá takú lọ lóò jẹ́ ilé wa báyìí.
Ìyá wa, kí n tó kúrò nílé mi gan ti jẹun.
Ó dà, kò burú.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọkọ mi, ṣó ń lọ? Àdúpẹ́. Ẹ̀yà gbà.
Ṣé dandan ni kí n tó lóògùn ni?
Dandan ni kò lóògùn. Nígbà tó bá dárayá, ò ní lóògùn mọ́. Pẹ̀lẹ́. Ẹ dákun, ṣé dandan ni kẹ́yìn náà lọ ilé ìwé ni?
Dandan ni, ìgbà tára mi ti yá.
Ó dán ọ lójú báyìí.
Ara mi ti yá.
Ọkọ mi, bó bá ti délé ìwé, tó bá ti rí i pé ó ń ṣe ọ́ bákan, máa bọ̀ nílé o.
Gbọ́.
Gbọ́.
Gbọ́, màmí ń ṣe ọmọdé mọ́.
Ìwọ yìí èso ọmọdé.
Ara mi ti balẹ̀.
Ìtọ́jú ìyá ni, ọ̀rẹ́ mi.
Kò burú o. Ẹ dákun. Àwẹ̀rọ.
Ìyá wa.
Dákun. Ojú mi ojú rẹ ni o.
Ó ti yé mi.
Bó bá ti rí i pé ń ṣe bákan, ẹ máa bọ̀ nílé o.
Àti gbọ́, ìyá wa.
Màámi, ara mi ti yá.
Mo ti gbọ́. Mo fọlọ́run sìn ọ́.
Yes, ma.
Ọkọ mi. Ẹbí òun ojú rẹ.
Ara mi ti yá, nǹkan kò ṣe mí mọ́.
Gbogbo Ó dà, nǹkan kan ò ní ṣe ọ́.
Sickle cell anemia jẹ́ àìsàn èyí tí ó máa ń mú kí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa kí ó dínkù, tí ó máa ń fà á tó fi máa ń fọ́ lulẹ̀. Àìsàn àjogúnbá òun ni àìsàn sickle cell anemia. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa yìí ni wọ́n máa ń kú, tó dẹ̀ máa ń fà á kí àwọn tó ṣẹ́kù kán má múná dóko. Bẹ́ẹ̀ sì ni a ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n wà nígboro tí wọ́n ní àìsàn yìí. Sickle cell is a genetic condition that happens at birth, like I said earlier. Most people tí wọ́n ní àrùn yìí ni wọ́n máa ń ní àwọn àìsàn míì tí ó máa ń jẹyọ lára wọn, bí kí ara máa dùn wọ́n, kí orí máa fọ́ wọn, àwọn nǹkan bẹ́ẹ̀yẹn bẹ́ẹ̀yẹn lóòrèkóòrè. When they travel through small blood vessels, they get stuck and clog the blood flow. Like I said earlier, sickle cell anemia is an inherited genetic condition which happens at birth. It occurs when a child receives two sickle cell genes, one from each parent. Ṣé èèyàn wá rí wípé àwọn òbí tí wọ́n mọ̀ pé AS làwọn, wọ́n tẹ̀síwájú tí wọ́n fẹ́ra wọn? Ṣá máa níwọ̀n mọ̀ wípé SS máa wà nínú àwọn ọmọ tí wọ́n máa bí ni? Àwa di wípé wọ́n bí àwọn ọmọ náà sáyé, wọ́n fè ní ṣubú fọlá dìde, wọ́n para ilé ìwòsàn lójoojúmọ́. Ẹ rí wípé ìkà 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 nírú àwọn òbí báyìí. Kí ló dé? Àwa di wípé ẹ pè ọmọ wáyé wá jìyà, wá jẹ̀rora. Ẹ jẹ́ kí n fi ara mi ṣe àpẹẹrẹ fún yín. Èmi tẹ̀ ń wò yìí, àwa márùn-ún òun ni òbí wa bí. Àmọ́ ṣe rí sickle cell anemia yìí ló mú mẹ́rin lọ́nu wọn. Mẹ́rin.
Kí wọ́n tó kú náà ńkọ́? Ojoojúmọ́ ojoojúmọ́ ló fi ń jẹ̀rora. Wọ́n á fèmí ṣubú fọlá dídé. Àwọn òbí wa náwó, wọ́n náwó, wọ́n nára lórí àìsàn yìí. Àmọ́ kò sí nǹkan tí gbìyànjú wọn lè ṣe. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo lè sọ pé wọ́n gbádùn ayé wọn, torí pé ojoojúmọ́ ìrora ni. Ẹyọ kọ̀ọ̀kan báyìí ni wọ́n jẹ́ Ọlọ́run nípè lórí àìsàn yìí. Kí ló dé? Ẹ́. Ibi tí ìwọ dìde, kí lorúkọ ẹ?
Wúrọ̀lá.
Mi ò rí ẹ rí ní ilé ìwé yìí o.
Inú ìrora ni mo máa ń lo gbogbo ọjọ́ ayé mi. Kódà mo lè ní ìrora làwọn òbí mi pè mí wá sáyé wá jẹ. Kò sí gbádùn fún mi látàárọ̀ dalẹ́ rí.
Gbogbo ohun tó sọ pátápátá ló yé mi.
Báwo ni Látúndé? Mo rò pé o gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa.
Ah, rárá, mi gbàgbé. Màá máa rí ẹ lórí ẹ̀.
Láti ń sọ lọ. Kódà àìsàn yìí ni ò jẹ́ ń wá léèwé látijọ́ yìí o, ló jẹ́ ń pa léèwé jẹ.
Àmọ́ ṣé gbogbo àwọn nǹkan tí dókítà ní kò máa ṣe ló ṣáà ń ṣe ṣá?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ mò ń ṣe. Àmọ́ ọ̀gá, kí lẹ̀yin rò pé a lè ṣe láti dẹ́kun àìsàn yìí?
Nǹkan kan ṣo pàtó tí mo mọ̀ tá a lè ṣe, òun náà ni wípé káwọn èèyàn máa polongo ẹ̀ káàkiri. Tá a bá ṣe léyìí, èyí ló máa máa mú àwọn èèyàn lọ máa ṣàyẹ̀wò tó máa fi mọ genotype wọn. So that those that have the trait will not consider marrying each other. Ṣó ti yẹ?
So genotype
Genotype yẹn gangan ni.
Ṣebí yẹn fáwọn tí ò tí ní. Kí wá ní ìrètí èmi tí mò ń fò ní kú fọ̀la dìde?
Ẹ kú dúró, ọ̀gá wa.
Ah, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Wúrọ̀lá, mo ti ṣetán, já máa lọ.
Ó dọ̀rọ̀ kí ló dé tẹ pé tó yẹn látara mo lè wá dúró dé yín. Mo bá lọ.
Ọ̀gá o. Ah, ah, ẹ̀yin olùkọ́ yóò ti wà ní.
Bẹ́ẹ̀ni sà.
Ah, mo ń bọ̀.
Ọkọ mi.
Àṣé wọ́n ti gbé àwọn àgùnbánirọ̀ mi wá sílé wa.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ni. Kódà wọ́n pọ̀ lọ́tẹ̀ yìí. Gbogbo ìgbà tí mi ò lọ léèwé yẹn ni wọ́n gbọ́n wá.
Ìyẹn náà dà.
Ó tiẹ̀ nìkan láàrin wọn, Ọ̀gbẹ́ni Látúndé. Ó ń bá mi sọ̀rọ̀ nípa àìsàn tó ń ṣe mí, ó ń fún mi ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan lórí ẹ̀. Àmọ́.
Uh-uh. Fi àmọ́lẹ̀ lọ́wọ́ ta wà yìí. Wò ó, nígbà omi rèé, mú mi kọ́kàn rí ó balẹ̀, kó o sinmi, kó jẹ́ kí n bọ́ sí yàrá ìdáná kí n dáná oúnjẹ tó jẹ. Nígbà tó bá wá jẹun tán gbà náà, á padà sí ọ̀rọ̀ wa tá a ṣẹ̀kù. Bí n lọ yanjú oúnjẹ rẹ, mò ń bọ̀.
Ẹ mọ̀ pẹ́.
Ṣé ìwà rí wípé àwọn òbí tí wọ́n mọ̀ pé AS làwọn wọ́n tẹ̀síwájú tí wọ́n fẹ́ra wọn? Ṣé a máa ní wọn mọ̀ wípé SS máa wà nínú àwọn ọmọ tí wọ́n máa bí ni?
Àwa di wípé wọ́n bí àwọn ọmọ náà sáyé. Wọ́n fè ní ṣubú fọ̀lá dìde. Wọ́n para ilé ìwòsàn lójoojúmọ́. Ẹ rí wípé ìkà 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 nírú àwọn òbí báyìí.
Kí wá ní ìrètí èmi tí mò ń fún mi kún fọ̀la dìde?
Mo rántí ìwé
Ah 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 ah, Chukwudi.
Ọ̀rẹ́ mi àtàtà.
Chukwudi.
Ọ̀rẹ́ mi àtàtà. Kedu?
Ọdịmma.
Ó gbà ó gbà. Ó mọ̀, inú mi máa ń dùn tó bá ti sọ èdè mi. Ó mọ̀ ṣe tó bá ṣe ń kọ́ mi sí, èmi náà máa kọ́ ẹ ní tèmi.
Torí tí wọ́n bá wá ti ń fi àwọn ìjìnlẹ̀ Ìgbò hàn mí, èmi náà máa fi àwọn ìjìnlẹ̀ Yorùbá wọ́n máa fi hàn ẹ́.
I trust you. Ọ̀rẹ́ mi àtàtà. And then, báwo ni iṣẹ́?
Ah, wo adúpẹ́ o, iṣẹ́ la ti ń bọ̀ báyìí, àti ṣe tèmi tán báyìí.
Èmi fẹ́ lọ rí ọmọ tẹ́mi ń pè ní Ọ̀rọ̀bọ̀. Ní ìlú yẹn, ó ti yẹ.
Chukwudi, Ọlọ́run má jẹ́ kó lu mọ́gùn o.
Kò lè ṣẹlẹ̀, yóò lè ṣẹlẹ̀. Ó yẹ.
Ìwọ bó ṣe ń balẹ̀, Yorùbá ló ṣe máa fẹ́ gbẹ̀yìn.
Ah, anyone, my friend, kò kàn mí.
Wàá fẹ́ Yorùbá.
Ó jẹ́ kí n má tètè lọ.
Ah, wàá fẹ́ Yorùbá. Chukwudi. Ah, ọmọ iná. Bàbá onílé.
Ò wá kan nǹkan tó kàn tán látàárọ̀.
Mo ti fẹ́ẹ̀ kọ́ tán, díẹ̀ náà ló kù.
Wúrọ̀ọlá, ìwọ ńkọ́?
Tèmi náà kù díẹ̀. Mo ti kọ́ tán.
Gbà, èmi náà ti kọ́ eléyìí tán.
Ṣeun. Ẹ ṣé gan-an ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan-an o.
Kò tọ́pẹ́ jàre.
Ọlọ́run ní yà wá. Ọpẹ́lọpẹ́ yín. Ọ̀sẹ̀ kan ìbá sì máa kọ̀wé yìí.
Ní kí ni? Kí la wà fúnra wa fún?
Gbàwé rẹ.
Ẹ ṣé o. Ah, ẹ ṣé gan-an ni.
Ó yá, já máa lọ.
Ah, ẹ mọ̀ ti lọ, ẹ mọ̀ ti lọ, ẹ jókòó. Nígbà tí mo wà nílé tára mi ò yá, mo kọrin kan, mo dẹ̀ fẹ́ kọ fẹ́yìn ọ̀rẹ́ mi.
Ó dáa.
Mo lọ báyìí pé ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré o, kó rí inú wa, kó rí inú wa má bà tòde jẹ́. Ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré o, kó rí inú wa, kó rí inú wa má bà tòde jẹ́. Ẹ jẹ́ á jọ kọ́ pọ̀. Ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré o, kó rí inú wa, kó rí inú wa má bà tòde jẹ́.
Ẹ jẹ́ mi náà lọ àpọ̀jù.
À ń gbọ́ o.
Ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré o, kó rí inú wa, kó rí inú wa má bà tòde jẹ́.
Ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré o, kó rí inú wa,
Kó rí inú wa má bà tòde jẹ́. Ẹ gbà iṣẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi. Kí ni wá bá yín wọlé mú wá wá ṣe jẹun?
Ó mú bàbá mú kankan wá. Já máa lọ.
Dúró náà, irú ìgbéyàwó ló ní náà? Pẹ̀lú bí mo ṣe sọ fún ẹ wípé mo ní ọ̀rẹ́ ọkùnrin èyí tí èmi àti ẹ̀ dìjọ ń jáde, ó sì takú ó wípé ọrùn oṣù làpárò kú sí.
Wo, ta ló máa rí arẹwà obìnrin bíi tiẹ̀ báyìí tí Tí kò ní máa rò wípé ọkùnrin kan wà níbì kan tó ń tẹ̀lé ẹ̀. Nǹkan tí mo kàn ń rò ni wípé èmi ni màá jẹ́ ẹni ìkọkànléní irinwó ọkùnrin tí yóò dẹnu ìfẹ́ kọ ọ́.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, mo kàn ní kí n gbìyànjú ni o, àmọ́ Elédùà wò mí ṣùṣùṣù, ó dé ìgbìyànjú mi ládé.
Ó máa kú oríire o. Ṣé o mọyì àwọn tí mo já sílẹ̀ kí n tó tẹ̀lé ọ?
Kí ni? Àwọn ká máa pààrọ̀ o. Ṣé bí ìwọ náà rí ohun tó dá ńlẹ̀ ni, ó sì sátọ̀ lẹ́yìn.
Kí nìyẹn o?
Èmi náà ni.
Ní kí ni? Aláradé ń gbáraga o.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé mo jẹ́ ọ ní o.
Mo ti gbọ́ gbogbo ohun tó sọ, mo dẹ̀ sì ti gbà. Báwo ni ìgbáradì ẹ fún alẹ́ ijó òpin ọ̀sẹ̀? Torí mo fẹ́ kí ìmúra èmi àti ẹ kó jẹ́ ìmúra tó máa dára jùlọ níbẹ̀ yẹn.
Tí ẹ ní sùúrù nù. Ṣé ó ju ọ̀rọ̀ alẹ́ ijó yìí náà lọ ni?
Ah, ó jùlọ o. Ṣé ìwọ ò mọ̀ wípé ìgbà yìí ló máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí máa mú ẹni tí mo lè fọwọ́ sọ̀yà wípé ìyàwó àfẹ́sọ́nà mi rèé lọ sí alẹ́ ijó ni?
Ṣé lóòótọ́ ló dẹ̀ ń sọ ẹ̀?
Mo fẹ́ kí ìmúra èmi àti
Ẹ kú ilé o.
Lápéjú, káàbọ̀.
Ṣé kìí ṣe pé èmi ni mo dà nǹkan tẹ́ ń ṣe rú o? Torí bó bá rí bẹ́ẹ̀, ẹ mọ́ bínú o.
Alábòsí ni ọ́. Kí ni nǹkan tá à ń ṣe tó o dàrú? Ṣebí ọ̀dọ̀ Ọlákù ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni o, kódà ó ní kí n mọ̀ kí o.
Ṣé kò gbàgbé òpin ọ̀sẹ̀?
Apanilẹ́rìn ni ẹ́. Ṣé ó ṣeé ṣe kọ́lákù gbàgbé òpin ọ̀sẹ̀ bí?
Ẹ wo, ẹ jẹ́ kí èmi wá máa lọ.
Látúndé, ṣé kìí ṣe èmi tí mo dé ni mò ń lé ẹ lọ?
Rárá o, ó ti ṣe bí wákàtí díẹ̀ tí mo ti wà bí. Àti wípé àwọn ọmọ kíláàsì mi ń bọ̀ fún ẹ̀kọ́ ìrọ̀lẹ́. Mi ò ní fẹ́ kán délé kọ́ mọ̀ bá mi.
Ó dáa.
Ètò mọ̀ rí o.
Ó dáa.
Bá mi kí Ọlákù o bọ́ bá rí.
Ìyàwó sí ni. Ó ti rẹ̀ mí. Gbára ní wò mí.
The Women's Auxiliary Association of the First African Church Mission of Nigeria rounded off its ninth anniversary celebrations with a church service at its Oyingbo headquarters. The symposium titled The Disciplined Christian Woman and the Society was also
Màámi. Ẹ ń sùn.
Ṣé mo ti sùn lọ lórí ìjókòó yàrá?
of anniversary activities.
Ẹ wò, èmi fẹ́ dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Látúndé. Àwọn kí mo sọ fún yín pé wọ́n láwọn máa kọ́ mi lẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n dẹ̀ tún ṣèlérí pé àwọn á kó àwọn ìwé kíkà kan fún mi.
Ìyẹn olùkọ́ tuntun tó ló ṣẹ̀ jẹun.
Bẹ́ẹ̀ni, ọ̀gbẹ́ni Látúndé.
Ó dà bẹ́ẹ̀.
Mo máa yọ̀dọ̀ Àwẹ̀rí, àjọ ń lọ ni.
Ó dà, ẹ bá ti lọ, ẹ mọ́ pẹ̀tẹ́ ìpadà wálé o. Ó dà ọkọ mi.
The conference was used as a forum to deliberate on matters of importance for both
Ọkọ mi, dákun, bó bá ti débi tó ń lọ, tó bá ti rí i pé ó fẹ́ mọ́ mú ọ bí òtútù àbí orí fẹ́ mọ́ fọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, tètè mọ́ padà bọ̀ nílé o. Dákun. Ó dà, ó ṣe. Ẹ kí mo gbàgbé, ṣé o rántí lóògùn rẹ lọ́sàn-án?
Mo ti lò.
Ọ̀dọ̀ lójú.
Mo ti lò. Ó dàbọ̀.
Ó dà ọkọ mi, má pẹ́.
Ó dàbọ̀.
A sì wá gbọ́ pé àbúrò mi sùn sórí àga lọ́sàn-án gan. Ìròyìn ṣe ní sùn. Nígbà tó jẹ́ pé ìròyìn tá a kúkú ń gbọ́ náà, ìròyìn tí wọ́n dáyà já yẹn ni, ìròyìn ṣe ní sùn lọ.
And to step up their efforts in evangelism.
Ẹ dákẹ́.
Ọ̀rẹ́, bó láti ṣe alẹ́ ìlú?
Sọ ma pé tèmi náà ronú ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbé lọ.
Bọ̀dá Àlàó.
Àwúrọ̀ ọ̀la, bó o ní dúró, bó o ní ọmọ tó rẹwà. Àwúrọ̀ ọ̀la, ọ̀rọ̀ tí mo ti ń bọ̀ sọ láti jọ ó fún lésì.
Èwo náà àwọn ọ̀rọ̀ náà?
Ọ̀rọ̀ tí mo sọ pé mo fẹ́ mọ̀ fọ yìí náà ni. Mo fẹ́ fi ọ́ ṣaya mi.
Ṣé mọ̀ pé bí baba lẹ ṣe jẹ́ sí mi ni?
Ẹ ń ṣe bàbá rẹ o. Ṣèbó lóye bàbá rẹ ń lò yìí. Àwúrọ̀ ọ̀la, ọ̀dọ̀ ojú pópó yìí làwa wá dà ń lò. Ìjọba ló rán wa wá. Àwa sì lówó tá a tún fi tún ọ sí. Irú àìsàn tí ń ṣe ọ yìí, Á gbé ọ lè kó, á lọ bọ́ wo bàbá rẹ̀, á sì dọ́dọ̀ bàbá rẹ̀, á tọrọ rẹ̀ pé mo fẹ́ mọ́ ọmọ ilé Èkó, tí ń sì ṣètọ́jú rẹ̀, ń tọ́jú rẹ̀.
Ẹ ṣé o, ṣẹ̀dẹ̀ ti sọ́tán. Ẹ̀yin àgbà yàrá dáradára yìí. Àtókù má kú, àmọ̀nà ọ̀run má lọ, òṣì.
Ó ga o, aago mi ní ó padà dádì rẹ̀ mi.
Ọ̀rẹ́.
Kí ni?
Ká mọ̀ purọ́, ọmọ òun wọ̀ ó wọlé tuurutu.
Àwo ò nílò ìgbéraga, owó ń bẹ lọ́wọ́ mi, ó ń bẹ, ìwọ náà sì mọ̀. Tó rọ́mọ òun tó bá lóun ò gbà lẹ́rọ̀, yóò gbà líle, torí ohun tí owó bá ṣe tì.
Ilẹ̀ ní gbé. Ṣùgbọ́n mo mi sí yàn.
Ìwọ ló mọ̀, ó ṣojú ẹ.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọlọ́mọge. Ah, ṣé àlàáfíà ni mo bá yín?
Àlàáfíà ni o.
Àmọ́ ká mọ̀ pààrọ̀ Ọlákù, ó dùn wò lọ́mọkùnrin.
Ṣé?
Àmọ́ Ọlákù, ó yà mí lẹ́nu o. Torí wípé èmi ò lérò wípé o máa tètè dé.
Ah, bá a ti rí nìyẹn.
Pẹ̀lú àpẹẹrẹ tèmi ń rí yìí o, àrà ọ̀tọ̀ ni alẹ́ ijó èní máa jẹ́. Wá gbọ́ mi dáadáa Lápéjú o, kò sí ìtìjú kankan fún ẹ ní èní yìí o, torí èmi mọ̀ wípé òkú tó ní Ọlákù.
Fọkàn ẹ balẹ̀ Adéfọlá, ní alẹ́ òní màá jọ ọ̀pọ̀lọpọ̀ yín lójú.
Máa lo wí bẹ́ẹ̀.
Ẹ wá, ọ̀rẹ́ wa ńkọ́?
Èwo nu wọn?
Látúndé.
Ẹ kọ́lẹ̀.
Ta nìyẹn?
Èmi ni Wúrọ̀lá. Ẹ kọ́lẹ̀ sà.
Ah, Wúrà. Báwo ni?
Àlàáfíà.
Ó wá fún ẹ̀kọ́ ìrọ̀lẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Ò ní bínú ni. Bí mo ṣe wà yìí, ó rẹ̀ mí díẹ̀. Bóyá kó padà wá lọ́la, a ní lè ṣe nǹkan kan léni.
Mo ti gbọ́. Ẹ pẹ̀lẹ́, má fara lẹ̀ o.
Ó ṣe.
Ó dàárọ̀.
Dàárọ̀.
Ṣó bínú pé mi tẹ̀lé ẹ lọ lẹ́ẹ̀kan? Ìyá mi rán mi iṣẹ́ ni. Ṣé wípé wàá tún padà lọ́la nìyẹn?
Bẹ́ẹ̀ ni, màá padà lọ náà ni.
Èmi náà máa ráyè, a ó dìjọ lọ.
Kò sí wàhálà, kò burú.
Ṣó rántí gba ìwé Olókùú Àdá lọ́wọ́ wọn àti Igbó Olódùmarè?
Mo ti gbàgbé pátápátá.
Kò burú, á jẹ́ kó dọ̀la nìyẹn.
Jẹ́ n sáré lọ gbà á. Àmọ́ tí mo bá ń bọ̀, mo lè má gbọ́dọ̀ padà wá o. A jẹ́ pé ó dọ̀la ni.
Ó dà.
Kò sí wàhálà.
Ó dà.
Ṣé ò ní pa mí lẹ́sẹ̀ dànù? Ó dà.
By that time, I will never join the troublemakers, you know, because you know very well that I believe very much in peace and concord.
Bámijí, who are the troublemakers? Eh? Who are the troublemakers?
Wúrà Ọlá dà?
Èmi náà retí rẹ̀ kó dé ni, kì í wọlé.
Kì í wọlé. Kì í wọlé lọ́wọ́ ajókòó tẹ́tẹ́rẹ́ tó ń wo máwọn àwòrán pẹ̀lú àbúrò ẹ̀.
A fi ń retí rẹ̀ kó wọlé wá bá wa ni.
Òun retí ẹ̀ níwò yìí. Ṣé ó rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí ni?
Rárá o.
Abiyamọ náà ni. Àbí? Òun retí. Ẹ? Ìròyìn aago 7.
Mo dáná.
Ẹ jókòó síbi tẹ́ ń wa mọ́ àwòrán. Wo tí ń bá yọ ọmọ mi ní ìṣẹ́jú àyá. N tí yóò fi sí ọ. Ó yá nísìnyí.
Ẹ wo ó, Àsùnlé. Ẹ̀gbọ́n mi. Bá ń tọpasẹ̀ rẹ̀ lọ. Tọpasẹ̀ rẹ̀ títí kó yálé àwọn àgùnbánirọ̀, torí bẹ́ẹ̀ ló dágbére fún mi nígbà tí èkó ilé. Èmi náà lọ lé àwọn àwẹ̀rọ̀.
Ẹ ṣe kíá o. Àbí irú mọ̀nàmọ́ná wo rèé?
Sermon to the women, Bishop Sam Aluko praised the entire body for organizing such a conference. He prayed God to continue to shine his blessings on.
Afẹ́fẹ́ láyé. Ó ṣe bébèbè bèrèbèrè láyé. Ẹ̀dá tó máa jọ́ kòkó, lọ́dọ̀kùn kò bàdọ́sùn pẹ́ lọ́rọ́. Torí èdè lárí o, yàrá mi lọ́mọ̀lá. Ẹ ṣe rere kó má lè yẹ wá o. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere kó má lè yẹ wá o.
Kọ́bálákúnlé.
Ṣó sí láti bò?
Ah, èmi àbúrò ìyá Wúrọ̀lá. Ọ̀dọ̀ yín mo ti ń bọ̀. Wúrọ̀lá là ń wà.
Ah, Wúrọ̀lá.
Ẹ ọ̀dọ̀ yín ló ta gbé ilé pé òun ń bọ̀.
Ah, ah, Wúrà àbí ti bá wo. Lóòótọ́ ló wá sọ́dọ̀ mi fún ẹ̀kọ́ ìrọ̀lẹ́ ní èní. Àmọ́ ó rẹ̀ mí díẹ̀, mo dẹ̀ sọ fún pé kó padà wá lọ́la pé àní lè ṣe ẹ̀kọ́ kankan lénìí. Ó dẹ̀ yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà ẹ̀hún ibi tí mo ti lọ ra oògùn ibà tí ń ṣe mí ni mo ti ń bọ̀ báyìí.
Àrí Wúrọ̀lá ń lé.
Ah, ah, iṣẹ́ ti lọ sọ́dọ̀ àwọn àwẹ̀ òdúrọ̀ ọ̀rẹ́ rẹ̀.
Ìyá rẹ̀ ti wá lọ, ṣùgbọ́n èsì tí wọ́n mú bọ̀ náà láti mọ̀.
Ha, kí la máa wá ṣe báyìí? Ẹ wúrà, ẹ wò ó yẹ ẹnìṣọ́ àwa náà ní
Ẹ jẹ́ jọ wá.
Ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin ẹ gbà báyìí, ẹ jẹ́ mi wá lọ.
Ó yá, tètè.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹnìṣọ́. Àbíbo ni wúrà lè wà lọ báyìí nítorí Ọlọ́run?
Ẹ kálẹ́ ń bí o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́.
Ìyá Wúrọ̀lá, ẹ lẹ́.
Ẹ dákun, àwẹ̀rẹ̀ ọmọ yìí mo wá wá. Torí Wúrọ̀lá sọ fún mi pé òun lọ sọ́dọ̀ àwọn àgùnbánirọ̀, wọ́n fẹ́ kọ́ àwọn níwèé, òun àtàwẹ̀rẹ̀ láwọn sì jọ ń lọ. Ó sì kọ̀ kó wálé, mo ṣe ní wàá bá lọ́dọ̀ yín, bóyá sì ń ṣeré kí n lè mọ́ mú lọ ilé ni.
Rárá o, mi ò rò pé wọ́n jọ lọ o. Mo rán àwẹ̀ ránṣẹ́ lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, bó sì ti dé, ojú oorun lèmi gan bá, ó ti sùn.
Ẹ wá dákun, ìmọ̀ mọ́ Ọ̀dọ̀ àwọn àgùnbánirọ̀, bóyá ẹ̀yin mọ̀ bẹ̀ àbí àwẹ̀rẹ̀ mọ̀ bẹ̀ kó lè mú mi débẹ̀.
Ẹni sùúrù. Ẹ dé, ẹ dúró ná, ẹ jẹ́ kí n bá yín jí àbí èèmọ̀ àbí ìrìn wa nù.
Àwọn ọmọ mi mọ̀ rìn báyìí. Ẹ dákun, bo ní ìwà wúrọ̀ láti lálẹ́ yìí. Ìyá àwẹ̀rọ̀, nǹkan ti ṣe mí o.
He said in Enugu that such a law would supplement and make more effective similar laws that have been made in some states in the country. Alhaji Adamu argued that without a federal law banning street begging, such laws at the state level would be ineffective because beggars would simply move from states where there were such laws to areas which did not have such prohibitions.
Ìròyìn aago 9. Ìyá Wúrà láìdé.
He said that the association was doing everything possible to ensure that disabled persons, especially the blind, were not found on the streets of Nigerian cities by 1992.
Wúrà láwọn kan ìwọlé. Ọ̀daràn.
The ongoing Lagos State All Secondary School Lawn Tennis Open Championship entered its fifth day this morning.
Ọ̀gá ọlọ́pàá. Olóyè ni, olóyè ló ń sọ̀rọ̀.
Of our sports desk,
Ẹ jọ̀ọ́, mo ní fi tó yín létí ni. Ọmọ mi Wúrà Ọlá ló kù nílé láti bí wákàtí mélòó kan sẹ́yìn. Ẹ ó lọ sọ́dọ̀ àwọn tí ń kọ́ lẹ́kọ̀ọ́ rọ̀lẹ́. Àmọ́ mi tí ì gbúròó ẹ̀. Ìyá ẹ̀ tó wá lọ gan-an náà kò padà wálé. Ọmọ yẹn ò kì í rìn bẹ́ẹ̀ yẹn, dákun.
The finals of the girls' doubles was also decided this morning. In the girls' doubles, the pair of Esther Richardson and Lizzie Otabo emerged the winners for this year's competition.
Kí n fọkàn balẹ̀. Kì í pẹ́ jù. Kò kì í rìn bẹ́ẹ̀ náà ni, kò ṣe kò rúrùn rìn rí.
And Eliabele in two straight sets of 6-2 and 6 love.
Kò burú, ẹ jọ̀ọ́, ẹ dákun o.
17-year-old Esther Richardson won the girls' singles last year, while Lizzie Otabo is coming out for the first time.
Ẹ ṣé.
To qualify for the finals, the pair of Lizzie Otabo and Esther Richardson drew a bye while the pair of Fumi Oke and Eliabele sent out the pair of Bose Salawu and Moji Akande in two straight sets of 6-1 each set.
Ọmọ yìí rúrùn rìn báyìí. Ìyá Wúrà Ọlá òun náà kan wá ń kọ́.
Tani? Irọ́ ni o. Ah, Akínrọ́pò, mò ń bọ̀. Akínrọ́pò. Irọ́ ni o. Kí ló ṣe ayé lọ? Fún mi kọ́kọ́rọ́ ọkọ̀. Ọlákùn, fún mi kọ́kọ́rọ́ ọkọ̀ sẹ́. A ní fún mi kọ́kọ́rọ́ ọkọ̀.
Bèbí jọ̀wọ́. Kó má yìí o. Ọmọdé ṣe bí ẹ̀ lọ́ọ̀dà. Bèbí jọ̀wọ́. Kó má yìí o. Torí pé fàájì tẹ́lẹ̀ làwà. Dára bẹ̀rẹ̀ màmá rẹ̀ dá, kò yẹ kó lè dìjà o. Kò dẹ̀ yẹ kó lè dìjà o. Kò yẹ kó lè dìjà o. Kò yẹ kó lè dìjà. Ibi tí fẹ́ mi kò fẹ́ mi mọ́. Kò yẹ kó lè dìjà. Kàkà, oya kàró, oya kàró. Wáyé sisi. Kàró, yellow baby. Kàró ṣe pamọ́ ní fọ́lọ́ ìbò. Òyìnbó láwé kàró ṣe bá òkè yá. Kàró, wáyé sisi. Kàró, yellow baby. Kàró ṣe pamọ́ ní fọ́lọ́ ìbò. Òyìnbó láwé kàró. Ọ̀pọ̀ bá rí wa lóde, wá ní wà fẹ́fẹ́ lò. Bẹ́ẹ̀ lásán lájàdá fún fọ́jú iṣẹ́ wọ̀ bọ̀ sọ̀bọ̀ burúkú tọrọ jẹ. Jàgùdà ọ̀jẹ̀ la bẹ́ẹ̀ kẹ́ sí ẹ. Iṣẹ́ ọmọ bàbá jẹ́. Ẹ má wò ó bá lára gbé mọ́. Àwọn olùkọ́ tiwa. Ọ̀gbìn yìí wọ́n fi dòdò sẹ́wà. Àtọ́lóyún ẹlẹ́gbẹ̀jọ́. Olúwa màmá ti rí fún mi, dákun má fèrè sí sámi o. Torí mo ní ọlẹ́yin bí bàbá, dábàá ló lọ́wọ́, làlábà. Olúwa lálábà lòwe. Làlábà ló níyè o. Olúwa lálábà lòwe. Ọlọ́run níyè màmá làlábà lòwe. Olúwa lálábà lòwe. Ọlọ́run ẹ̀kọ́ tó fún mi. Olúwa lálábà lòwe. Lọ́wọ́ dákun má ṣe rà lọ́wọ́ mi. Olúwa lálábà lòwe.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ èyí tínú rùn, a ò mọ èyí tínú rùn. Ọ̀pọ̀ afẹ́nilójú, Ló fi àtàrẹ sẹ́nu tí wọn kò fẹ́ wá dénú, a ò dẹ̀ bá wọn bínú. Òkùnkùn.
Ìyá Wúràọlá, ìwọ dáa. A sì dúró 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 dúró. Tani tani? Ó sì sọ̀rọ̀.
Kí ló ṣe é gangan? Sọ̀rọ̀ síta! Sọ̀rọ̀!
Wúrà.
Ẹ gbà mí o!
Wúrà.
Lásìkò mi báyìí! Wúrà!
Wúrà.
Wúrà lọ! Wúrà lọ! Ọ̀daràn, ẹ gbà mí o! Ẹ wúrà!
Wúrà. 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 Ẹja gbé.
Bàbá! Wọ́n ti dé o! Ẹ bá gbé! Ẹ bá gbé o! Ẹ bá gbé o!
Ọ̀rẹ́ mi àtàtà, kí ló ṣe? Ọlọ́pàá, ìjọ ẹjọ́, ọlọ́pàá ẹ̀fílẹ̀. Ọ̀rẹ́ mi, kí ló ṣe? Ọlọ́pàá sí ẹ ẹ am frustrated, mo ń dọ̀bálẹ̀ fún ẹ. Lọ fi ilé ọ̀rẹ́ mi ni. Tàbí what is it? Ọlọ́pàá, ọlọ́pàá ìwọ. Ọ̀rẹ́ mi àtàtà.
Ẹ rọ̀ ọ̀gá.
Ọmọbọ́lá, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀dẹ́bà, ìwọ ni wọ́n yàn láti lọ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ìjọba sì fẹ́ ìdáhùn ní kíákíá. Má ṣe jẹ́ kí àṣeyọrí rẹ̀ àtijọ́ kókó sí ọ lórí. Tí o bá sì dé ìlú Ọ̀dẹ́bà, rí dájú wípé o ṣiṣẹ́ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró tó wà nínú ìlú náà. Gbogbo bá sì ṣe ń lọ, kó máa fi tó mi létí. Má jẹ́ kí etí mi ó di sí i.
Ó dà sá. Ẹ ṣé ọ̀gá.
Arákùnrin kan tí ó ń jẹ́ Látúndé la béèrè, wọ́n ní wà lágọ̀ọ́ yín bíbí.
Èwo ló dé tẹ̀ ń dàbọ̀ bí omi ẹ̀rọ tẹ̀ wá ń ṣe bàlàbàlà bí tẹlifíṣàn tí ò lè.
Ẹ dára lóhùn, ṣọ́dọ̀ yín ló wà.
A ní ẹ dákẹ́.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ọ̀dọ̀ yín ló wà?
Kí lorúkọ ẹni tẹ́ ń béèrè yìí?
Látúndé ló ń jẹ́.
Jókòó, kì í ṣe arákùnrin àgùnbánirọ̀ ọ̀daràn yẹn kọ́ ló ń béèrè.
Látúndé ò kì í ṣọ̀daràn.
Kí wàá ní èso ọ̀daràn kí ni ó mú ọmọ ọlọ́mọ, ó fipá bá a lò pọ̀, ó wá nà ní nǹkan lórí tọmọ ibi kú, ó wá lọ ju òkú ẹ̀ síbi kan ká má bàa fura sí pé ńlọ́pàá àbí.
Àkóbá ńlá lélẹ́yìí.
Kí mo tiẹ̀ ń bá yín sọ? Ẹ wo, a ti fi ìpè ránṣẹ́ sí olú-iléeṣẹ́ wa nìbàdàn kí wọ́n ṣe ìwádìí Ọláwálé àbí ọ̀daràn tẹ́ ń wá ká. Ó dìgbà tán bá tó ṣèwádìí rẹ̀ fínífíní kẹ́ tó lè láǹfààní àti rí.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ìgbà wo gan-an wá ní ìgbàjà tó wá parí báyìí?
Ó lè jẹ́ ìní, Ó dẹ̀ lè dọ́là.
Ah. Kí ló máa ṣe máa kí la máa ṣe? Mo ṣe àwọn náà. Wọ́n sọ
Ẹ wò, ẹ bọ́ta. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ní kán tì í mọ́lé sí i. Ẹ bọ́ta.
Bàtà máa padà wọ̀.
Àwọn wa Látúndé títí wa kì í ṣe ọ̀daràn o.
Irú ọ̀rọ̀ wa ni Látúndé kò rẹ̀ sí báyìí.
Ní sùúrù, ó dá mi lójú pé Látúndé ò lè ṣe gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn pò ṣe.
Kò lè ṣe é. Wọ́n tiẹ̀ tún ní ká dúró de olùwádìí tó ń bọ̀ wá láti ìlú Ìbàdàn. Mo dẹ̀ nígbàgbọ́ wípé tó bá máa dé láìpẹ́ láì jìnnà, Látúndé á kúrò láhàámọ́. Adéfọlá, fọkàn balẹ̀.
Látúndé tèmi ti wá di ọ̀daràn báyìí.
Má sọ bá ọmọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fọkàn balẹ̀. Látúndé ò kì í ṣọ̀daràn, ó máa kúrò láhàámọ́ láìpẹ́. Bá a sọ ó dára lẹ́jọ́.
Bá a sọ yìí.
Pẹ̀lẹ́.
Bàbá olóyè, ẹ pẹ̀lẹ́. A ní rírú ẹ̀ mọ́.
Ọmọ kan ṣoṣo tí mo bí náà rèé. Wúrọ̀lá ọ̀kan ṣoṣo náà ní adánilóró tí wọ́n lọ gbẹ̀mí ẹ̀ ní ìfọ̀nàfọ̀nṣu.
Olóyè, ẹ ṣe sùúrù. Ẹ síwájú ohun gbogbo, orúkọ mi ni Inspector Ọmọbọ́lá Ṣódìmú láti olú ìlú iléeṣẹ́ ilé ọlọ́pàá ní ìlú Ìbàdàn ni mo ti wá. Èmi ni mo wà lórí ìwádìí ikú tó pa Wúrọ̀lá ọmọ yín.
Ìwádìí tẹ̀sùn wá jẹ́ ńbẹ́ ti rí ọ̀daràn tó pa mí lọ́mọ, kẹ́ ẹ fìyà tó tọ́ jẹ́ ló kù, àbí?
Ọ̀rọ̀ òfin ò rí bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a lè pè ní afurasí. Ó dìgbà tá a bá ṣe ìwádìí, tá a fìdí òtítọ́ múlẹ̀ ká tó lè pè ní ọ̀daràn.
Tó mo gbọ́ o.
Olóyè, ǹjẹ́ tí a bá fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ àti ìwádìí kọ̀ọ̀kan lọ́wọ́ yín, ẹ ṣetán láti dá wa lóhùn, ẹ̀yin àti aya yín bí?
Ẹ ní ti ìwádìí, èmi ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín láti ṣèwádìí. Àmọ́ èmi nìkan lẹ lè bá sọ̀rọ̀ báyìí o, nítorí ìyá Wúràọlá kò ṣetán láti bẹ́nì kankan sọ̀rọ̀ lásìkò tá a wà yìí.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí Wúràọlá ṣe rìn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀?
Ní ìjẹta, ìyá rẹ̀ ní ó lóun fẹ́ lọ sọ́dọ̀ olùkọ́ni agùnbánirọ̀ tó lóun fẹ́ máa kọ́ ní ìwé ìrọ̀lẹ́, àtòun àti ọ̀rẹ́ rẹ̀ tí jẹ́ Àwẹ̀rò. Wúràọlá pa ilé ìwé jẹ púpọ̀ ní ọdún yìí nítorí àìsàn tí ó ń bá fínra. Ìyá rẹ̀ sì wá rí i pé àǹfààní ńlá eléyìí jẹ́ láti dípò àwọn àlàfo tó ṣí sílẹ̀, ó sì gbà láàyè pé kó lọ. Àmọ́ alọ́lá rí o, a ò rábọ̀.
Ah, wúrà, wúrà. Ẹni pa wúrà ò ní sinmi ibikíbi ó bá wà. Ah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó lálàáfíà, ara rẹ ó yá, nǹkan kan ò ní ṣẹ̀mí rẹ̀. Mo mọ́ra, mo mọ́ra fún bí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 5 sí. Pẹ̀lẹ́, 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 kò ní ṣẹ̀mí rẹ̀, ọ́ gbádùn lágbára náà. Pẹ̀lẹ́, ó lálàáfíà. Ọlọ́run fún lálàáfíà, ara rẹ ó yá, nǹkan kan ò ní sí ọ.
Àwẹ̀ró. Àwẹ̀ró pẹ̀lẹ́.
Ẹ ṣé ọ̀gá ọlọ́pàá. Ọ̀rẹ́ àti ìgbà èwe làwọn méjèèjì. Ẹni pa Wúrọ̀lá kò fẹ́ fi dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóró ni.
Mo rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀ ọmọ náà wọ́n sọ̀rọ̀ rẹ̀ rere.
Ah, ọmọ dáadáa ni Wúrọ̀lá. Ó ní tẹríba, ó lọ́yàyà, kì í jà, kì í bínú. Kódà pẹ̀lú bí àìsàn ẹ̀ ṣe le tó, ó sì ń gbìyànjú àti ṣe ohun tó tọ́.
Bóyá kémi wá máa lọ, kí n padà wá rí Àwẹ̀ró nígbà tára rẹ̀ bá balẹ̀ jù báyìí lọ.
Ẹ ó dáa báwọn ọ̀gá ọlọ́pàá yóò bá yín sọ̀rọ̀, àmọ́ ẹ jẹ́ ká fún un láyè kára rẹ̀ balẹ̀.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́ Àwẹ̀ró. Pẹ̀lẹ́.
Ọkọ mi, ọkọ mi.
Ah, bí wọ́n ṣe gbé Kọ́pà Látúndé nìyẹn o. Ẹ wo, àánú ẹ̀ ṣe mí.
Àánú kí ló ń ṣe yín? Látúndé lẹ fi pèèyàn gidi yẹn o. Látúndé tó yẹ pé gbogbo ohun tó bá rí báyìí bí kò mú balẹ̀ ni.
Ọ̀rẹ́ wa, ṣé torí pé ojú sí i kò dẹ̀ hán, ìyẹn ló wá ní kó máa robi rò ó.
Ẹ wo, tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sẹ́mi o. Ẹ̀yin alábòsíá, alábòsí oṣù.
Ìwọ ló mọ̀.
Ọ̀rọ̀ yìí àdìyẹ.
Ó yẹ ká jọ lọ ọ̀dọ̀ agùnbánirọ̀ Látúndé níjẹta ni. Àmọ́ ìgbà tó wá pè mí, ìyá mi rán mi níṣẹ́. Mo ní kó máa lọ, ní pé tó bá di ọjọ́ kejì, a ó dìjọ lọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ ó padà dé. Ó ní Ọ̀gbẹ́ni Látúndé ní ó rẹ àwọn díẹ̀, àwọn ò ní lè kọ́ ní ẹ̀kọ́ kankan. Lẹ́yìn tá à ń sọ èyí, mo rán létí ìwé Igbó Olódùmarè, èyí tí Ọ̀gbẹ́ni Látúndé ṣèlérí láti fún un. Ibẹ̀ ló gbà lọ, ó dẹ̀ lóun máa máa gbabẹ̀ lọ sílé. Ohun tí mo mọ̀ nípa ìrìnàjò rẹ̀ ò jù báyẹn lọ.
Àwẹ̀ró, o ṣeun, mo dúpẹ́. Fọkàn rẹ balẹ̀, mọ́ kè mọ́. Màá máa ránṣẹ́ sí ọ tó bá yá.
Kò burú.
Ǹjẹ́ ẹnìkankan ti wá béèrè àgùnbánirọ̀ Látúndé tó wà ní ìpamọ́ wa bí?
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n wá yẹn ti wá wá.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi ká lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ yìí. Tí a bá ṣàṣeyọrí, oríyìn ló máa jẹ́ fún àgọ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè wa.
Ọ̀gá, kò sí ìyọnu.
Ọ̀gá, a wà lẹ́yìn yín, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé.
Ọ̀pọ̀ àlàǹgbá ló dákun délẹ̀, a ò mọ èyí tínú rùn, a ò mọ èyí tínú rùn. Ọ̀pọ̀ afẹ́nilójú ló fi àtàrẹ sẹ́nu tí wọn kò fẹ́ wá dénú.
A ò dẹ̀ bá wọn bínú, òkùnkùn ayé tó ṣú kò má dúdú tó.
Kò burú o.
Ó jẹ́ máa finú wénú.
Mo sunkún mọ́, kò sẹ́ni tí kú wúrà ọdún, ikú wúrà dùn èmi náà, ọmọ dáadáa ní sí mi, ikú ẹ̀ dùn mí, ó ká mi lára. Ah, wúrà, wúrà, kó lù ú pa, kó lù ú pa, kó wo bí ṣe ń rí.
Kálẹ̀ ìjọ rẹ̀ má lọ dìbàjẹ́. Kọjọ́ ayẹyẹ má lọ di yẹ̀yẹ́. Lálẹ́ ijó, lálẹ́ ijó, ọ̀pọ̀ ló ṣẹlẹ̀ lálẹ́ ijó. Alẹ́ ijó, alẹ́ ijó, ọ̀pọ̀ ló ṣẹlẹ̀ lálẹ́ ijó. Orí mi jọ̀wọ́ má jẹ́ kálẹ̀ ijó mi kò di alẹ́ kún o. Orí mi jọ̀wọ́ má jẹ́ kálẹ̀ ijó mi kò di alẹ́ ariwo.
Kí lo lérò pé ó dé tí Látúndé fi fipá bá ọmọbìnrin Wúrọ̀lá lò pọ̀ tó tún pa á?
Ẹ má wẹ̀sùn tí kìí ṣe ti Látúndé sí lẹ́sẹ̀ o.
Kí ni ìdánilójú tó ní pé Látúndé kì í ṣọ̀daràn náà?
Ọkọ àfẹ́sọ́nà mi ni Látúndé. Kìdẹ̀ kí n ṣe oníjàgídíjàgan. Oníwà tútù ni. Àti wípé kò sí nǹkan tí Látúndé fẹ́ fi Wúràọlá ṣe. Ọmọ náà kéré sí púpọ̀.
Tẹ́mi èṣù bá yà ló ń kọ́ láti hùwà àìtọ́.
Látúndé ò lè ṣerú nǹkan báyẹn.
Kí ni ìdánilójú tó ní gan pé gbogbo ìgbésẹ̀ rẹ̀ ló mọ̀? Ṣé ẹ̀jọ́ ń gbé ni?
Rárá o, a jọ gbé o.
Ó dà, dúró ná. Níbo ni ìwọ gan wà lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀?
Èmi àti Látúnjí ò fojú bara wa rárá.
Mo ní níbo ló wà lálẹ́ ọjọ́ náà?
Níbo mo tún fẹ́ wà? Inú yàrá mi ni mo wà. Ìgbà tó yá, a dẹ̀ lọ alẹ́ ijó.
Alẹ́ ijó?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ àti Látúndé?
Rárá o, Látúndé ò bá wa lọ.
Kí ló dé? Àti wípé ẹ̀yin mélòó lẹ wá lọ?
Àwa mẹ́ta la lọ. Èmi, Lápéjú àti Ọlákù.
Ta ni Ọlákù?
Ọlákùsíbí kan, Àyìnlá ni orúkọ mi.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ìwọ àti Látúndé?
Agùnbánirọ̀ ni a jọ jẹ́ nínú ìlú yìí, àti wípé ọ̀rẹ́ ni Látúndé jẹ́ sí èmi àti olólùfẹ́ mi Lápéjú.
Adéfọlá sọ fún mi wípé Ọlátúnjí ò tẹ̀lé yìí lọ sí alẹ́ ijó. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, lóòótọ́ ni kò tẹ̀lé wa lọ sí alẹ́ ijó, ṣùgbọ́n àwa náà ò lérò wípé kò ní tẹ̀lé wa, torí pé kó tó di pé a lọ, a retí rẹ̀ retí rẹ̀, a dúró dúró dè bóyá a ò rí kó wá. A lérò wípé tá a bá dé ojúde alẹ́ ijó, a ó bá níbẹ̀. Nígbà tá a tún débẹ̀, a ò bá ń bẹ̀. Kó tó tún di pé a kúrò níbẹ̀, kò bá wa níbẹ̀ tá a fi kúrò.
Mo rí rọ́nú ọ̀rọ̀ rẹ, n kò gbà ọ́ gbọ́.
Ẹ̀wẹ́, mi ò parọ́ o. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa parọ́? Àti wípé gan Látúndé tẹ̀ ń sọ yìí gan, Látúndé ò lè pààyàn.
Táwa lọ̀daràn náà?
Èmi ò mọ̀ o.
Ṣé nítorí iṣẹ́ ibi tó fẹ́ ṣe ló fi lọ sí alẹ́ ijó?
Ọkọ̀ ọlọ́pàá, mi ì mọ nǹkan kan pa Kúbúrà. Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe. Ẹ wò, ìrà tó kéré jù mi ò lè pa.
Gbẹnu ẹ̀sán, inú rẹ̀ ò dáa, ìkà sì ni ọ́, oró tí ń bẹ́nu rẹ̀ ó ju tejò lọ. Ó fipá bọ́mọ ọlọ́mọ lò pọ̀ tán, ó tún gbẹ̀mí ẹ̀, ó wá sọ àwọn òbí ẹ̀ sí kòlòbó.
Ọ̀gá ọlọ́pàá, nǹkan kí nǹkan tẹ́ bá ní kẹ́ gbé fún mi kí fi búra, bàbá búra.
Torí mi mọ kankan pa ẹ̀. Ẹlẹ́dàá yìí rí pé mi mọ kankan pa ẹ̀.
Ọmọ kankan parí. Ọmọ kankan parí. Èmi rò pé ó jẹ́wọ́ ni kí n daṣọ rò kí n bọ́ ọ láṣìírí. Àmọ́ ìgbà tó o ti kọ̀ láti jẹ́wọ́, ó yẹ o ti máa gbọ́ nínú gbogbo ọlọ́pàá tí ń bẹ nílùú Ìbàdàn, ọ̀kan pàtàkì mímí nínú à ń ṣèwádìí nípa ìwà ìbàjẹ́ bí irú tiẹ̀ báyìí. Wọ́n jẹ́ ọmọ mi dáadáa.
Ẹ ṣàánú mi, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. A ní nǹkan kíkan tẹ̀ bá ní kẹgbẹ́ wa, má fi búra. Má fi búra.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá dá padà sínú túbú.
Ẹ má jẹ́ kó tún mú mi lọ bẹ́ẹ̀.
Ṣetán àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú.
Ẹ má jẹ́ kó tún mú mi lọ bẹ́ẹ̀.
Nígbà tó gbọ́ pé àfẹ́sọ́nà rẹ tó lóun nífẹ̀ẹ́ sí ó ń ṣàárẹ̀, kí ló tó lọ yẹ̀ wò?
Ẹ ṣé o, ọ̀tẹlẹ̀múyẹ́. Ìkọ́kọ́ nu wa ò mọ̀ wípé ara Látúndé ò yá.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ibí báyìí ni a fi pàdé sí wípé kí gbogbo wa pàdé ká máa gbàbẹ̀ lọ sí alẹ́ ijó. A retí retí títí a ò rí eégún tí ń jẹ́ àjìkí ni a wá panupọ̀ pé kí a máa lọ nírètí wípé a ó bá ń bẹ̀ tàbí kí òun bá wa níbẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu mi, mi ò rí olólùfẹ́ mi títí mo fi kúrò ní alẹ́ ijó. Ẹ̀yìn ọ̀rẹyìn ni mo wá ń gbọ́ wípé ó rẹ Látúndé.
Tọ́, mo gbọ́ pé ẹ̀yin márùn-ún ni àgùnbánirọ̀ tẹ́jọ́ máa ń ṣàṣepọ̀. Àmọ́ kí ló wá dé tí kò sí kankan nínú yín tó dárúkọ ẹnì karùn-ún?
Bẹ́ẹ̀ ni, Akínrọ́pò ni ẹnì karùn-ún wa. Àmọ́ òun ò kì í fi taratara báyàn ṣe.
Akínrọ́pò. Ǹjẹ́ òun náà lọ sí alẹ́ ijó bí?
Ẹ bẹ́ẹ̀ ni, mo lọ. Ṣùgbọ́n mi ò tẹ̀lé wọn lọ.
Mo gbọ́ wípé o ò lérògbà àti lọ sí alẹ́ ijó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ mo yí èrò mi padà ni. Mo yí èrò mi padà láti lọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Ní kété tí a dé agbo ijó, a rí ọ̀rẹ́ wa Akínrọ́pò. Bí a ṣe kíra wa tán, òun àti Adéfọlá sì lọ jókòó, wọ́n ń sọ̀rọ̀. Èmi àti Ọlákù ń jó. Àmọ́ kò pẹ́ rárá tí Adéfọlá fi padà sí ọ̀dọ̀ wa pẹ̀lú ìbínú lójú rẹ̀.
Kí ló fàbínú?
Alákọ̀ọ́rí àpòdà òpònú ni Akínrọ́pò. Níṣẹ́ ló ń dẹnu ìfẹ́ kọ mí. Irọ́ ni o.
Èmi náà ni.
Ó yà mí lẹ́nu pé o wá.
Ẹ ṣé mi ò dùn bó ṣe rí mi?
Rárá o, inú mi dùn, ó kàn yà mí lẹ́nu ni. Ṣé o ṣáà ń gbádùn ara ẹ̀?
Ẹ wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Ẹ ó jẹ́ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ, ṣùgbọ́n tí má ti rí Látúndé ní àyíká rẹ, mi ò kí ń lè sọ.
Ah, kí nìyẹn?
Ẹ Adéfọlá, mo nífẹ̀ẹ́ rẹ gidigidi gan.
Ó máa ń dàpàrà, àwàdà ẹ̀ pọ̀.
Mi ò ṣeré o, ó kàn dàbẹ́ ni pé Látúndé yẹ́ mi jù mí lọ ni. Mo nífẹ̀ẹ́ rẹ gidigidi ni.
Akínrọ́pò, ṣé kìí ṣe wípé ọtí tó ń mu yìí ó pọ̀ ju ọpọlọ rẹ lọ?
Rárá o, ẹlẹ́rìndòdò lásán ni mò ń mu o.
Ẹlẹ́rìndòdò, ó wá fi hàn wípé wọ́n ti fi kànnàkànnà sí ẹlẹ́rìndòdò tó mu, torí tí kì í bá ṣe ò ní máa bá mi sọ̀rọ̀ bí àpòdà òpònú. Òun mo ṣe wá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ Ọlákùn ní alẹ́ ọjọ́ náà. Tí ò bá kí n ṣe Látúndé tí yóò wá sí òde ijó ní ọjọ́ náà, ṣé irú ọ̀pọ̀lọ́ Akínrọ́pò ló yẹ kó máa ṣẹ́gìrì sí mi lára? Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Ṣé ẹ lè fún mi láyè láti rí Látúndé? Àwọn ẹbí ẹ̀ ò mọ irú ipò tí ọmọ wà, kí n tiẹ̀ bá sọ̀rọ̀ kó lè júwe ọ̀dọ̀ wọn fún mi.
Mo ti gbọ́.
Ẹ ṣé gan ni.
Pọ̀ aláǹgbá ló dákun délẹ̀, a ò mọ èyí tínú ń rò, a ò mọ èyí tínú ń rùn. Ọ̀pọ̀ àfẹ́nilójú ló fàtàrẹ sẹ́nu tí wọn kò fẹ́ wá dénú, a ò dẹ̀ bá wọn bínú. Bí mo ń ké, bí mo ń wí, mo sọ sọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Bí mo ń ké ké ké, tí mo ń wí wí wí, mo sọ sọ torí ayé lè. I thought we were like Captain Steve and Falcon. Ẹ̀yìn ìkúlé Gala Tower. I didn't know that how our kids was like Loki and Thor. Inú ilé láṣẹ ni ń gbé. Once upon a time you put the smile on me, was sweet and very bitterly dídùn ìfọ̀n. Bóra Adégún. You laid in wait to hunt me down. You missed the shot I played the scene.
Ah, ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ tún ti dé o. Èmi ò mọ nǹkan kan pa rẹ̀ o. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, èmi ò mọ nǹkan kan pa rẹ̀. Àmọ́ ọ̀rẹ́ mi ló sọ pé bóun ò bá fọmọ ìlẹ́rọ̀, òun ò fẹ́ líle. Èmi kọ́.
Ah, ọ̀gá ọlọ́pàá, yìí mọ nǹkan kan pa rẹ̀. Ọ̀rọ̀ orí àwọn lásán ni. Asọdùn ló má fẹ́ kó bá mi báyìí. Yìí mọ nǹkan kan pa rẹ̀.
Ìwọ kọ́ lóòótọ́, ó fipá bá ọmọ ọlọ́mọ lò pọ̀ tán, ó wá lù ú pa, ó wá gbalẹ̀ ẹjọ́ lọ láti lọ dá wàhálà lẹ̀ ní ìrètí pé kò sẹ́ni tí ó ro kànkọ́ pé wọ́n ló pa.
Ah, nǹkan ṣe mí.
Àpèjúwe ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi Láwálé ló wà ńbẹ̀. Jọba mi sọ fún wọn wípé kó máa sọ fún màámi o.
Mo ti gbọ́. Mo pé Ọlọ́run máa fún ẹ̀yọ́ ní ọ̀rọ̀ yìí.
Àfi kí n bọ́ níbẹ̀. Nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀.
Mo gbà ẹ́ gbọ́.
Mo kúkú pa ẹ́. Mi mọ́wọ́ kankan.
Ilé bá mi kú.
Ẹ wọ́n ti ń bọ̀, wọn ní pẹ́ débẹ̀, wọ́n ti wà lọ́nà.
Tí Inspector Adékúnlé bá dé, ẹni kò yọjú sí mi, mi ì nílò dòde mọ́. Tó bá ti ń bọ̀ wá sọ́dọ̀ mi, kó gbìyànjú láti bá mi mú fáìlì wúrọ̀ náà dání.
Àti gbọ́ ọ̀gá.
Ẹni ọjọ́ rere.
Àṣẹ.
Ta ni?
Kazeem ni ọ̀gá.
Kazeem wo?
Kazeem ọlọ́pàá.
Ah, wọlé. Báwo ni Kazeem?
Dáadáa ni ọ̀gá.
Adékúnlé ní kí n gbé fáìlì fún yín pé òun gba ìpè pàjáwìrì kan látọ̀dọ̀ àwọn ẹbí òun. Ọ̀gá, ó dàárọ̀.
Kazeem.
Ọ̀gá.
Ǹjẹ́ o rántí èsì àbájáde àyẹ̀wò tá a ṣe lórí òkú Wúràọlá ní ilé ìwòsàn ìjọba tó wà ní Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Ìwádìí ọ̀hún ó fi yé wa wípé oògùn oorun wà nínú ẹ̀jẹ̀ Wúràọlá, tó já sí wípé ó ṣeé ṣe kí ọ̀daràn náà fún un lóògùn oorun kó tó fipá bá a lò pọ̀. Ìgbà tó wá fipá bá a lò pọ̀ tán, ó wá rò lọ́kàn rẹ̀ pé kí lòun lè ṣe láti bo àṣírí òun. Ìdí tó fi pa nìyẹn.
A jẹ́ wípé àfúrásì wa gan-an náà ló pa, nítorí pé ìwádìí fi yé wa wípé ọ̀dọ̀ rẹ̀ lọmọ yìí lọ gbẹ̀yìn káàfin rí mọ́. Dájúdájú òun ló pa.
Tí mo bá sọ fún ọ wípé Látúndé kọ́ ló pa ọmọ yẹn ńkọ́?
Táwa ni ọ̀gá.
Akínrọ́pò òun lọ̀daràn náà.
Akínrọ́pò báwo?
Ìgbà tí mo lọ sílé Akínrọ́pò láti lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò, mo ṣàkíyèsí ìwé yìí, mo fẹ̀gbẹ́ ojú wò ó. Mo wá rántí pé ìwé yìí wà nínú àwọn ìwé tí Àwẹ̀ró sọ fún mi pé Wúràọlá lọ gbà lọ́wọ́ Látúndé, tó túmọ̀ sí wípé Wúràọlá délé Akínrọ́pò lọ́jọ́ náà. Ìgbà tó di àárọ̀ àná, nígbà tí mo mọ̀ wípé ó dá mi lójú gbangba gbangba wípé yóò ti wà ní ilé ẹ̀kọ́, mo wọnú ilé rẹ̀ lọ. Mo tún wá ṣàkíyèsí oògùn kan níbẹ̀. Mo wá tẹ̀síwájú pẹ̀lú ìwádìí mi. Ẹ kúṣẹ́.
Ẹ ṣé. Ṣé ẹ bínú?
Ah, mi ò bínú. Ẹ àǹtí alábẹ́rẹ́, ẹ òkè ọ̀hún náà ti júwèé ọ̀dọ̀ yín fún mi. Ṣe rí oògùn yìí, oògùn tí bàbá mi máa ń lò ní, àmọ́ ó ti tán. Mo wá ní pé kí n wá béèrè kí ni iṣẹ́ oògùn yìí gan àti pé ṣé ẹ ní.
Oògùn yìí téèyàn bá fi lè lò báyìí, á sùn fọ́fọ́n tẹ̀fọn ni o. Bẹ́ẹ̀ni.
Oògùn oorun ni.
Bẹ́ẹ̀ni, oògùn oorun.
Ẹ ṣé ẹ ní? Mo fẹ́ rà ni.
Kẹ̀dẹ̀ máa wò ó dẹ̀ ti wá tán o. Ẹ ọkùnrin àgùnbánirọ̀ kan ló wà rà ní ọjọ́ kan báyìí. A kì í fi bẹ́ẹ̀ rà sígbà torí kò kì í yá.
Ìwọ náà àgùnbánirọ̀ ló wà rà.
Ah, ṣé ẹ lè mọ̀ ṣá? Ó máa ń dégò sójú báyìí.
Ẹ dákun, tèmi bá wá fẹ́ rà báyìí, bó ní í ṣe wá ríra?
Ẹ lè rí báyìí torí pé mi tí ì lọ sọ́jà. Tẹ bá fẹ́ wá rí, àfi tẹ bá dé gbòòrò lẹ tún lè rí rẹ̀.
Ó dáa, ẹ ṣé. Ṣó ti rí pé Akínrọ́pò ni ọ̀daràn náà?
Ẹni agbójú òkú lé ọmọ jọ ni àgbà o.
Tó bá ti di àárọ̀ ọ̀la, kó ọlọ́pàá mẹ́fà kí ẹ lọ gídí rẹ̀ délé fún ìfọ̀rọ̀wérọ̀ gidi.
Ó dà bẹ́ẹ̀ ọ̀gá.
Torí pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà.
Ó dà ọ̀gá.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ ọ̀gá.
Fara burúkú rẹ balẹ̀. Ọ̀gá ọlọ́pàá, ẹ máa kú iṣẹ́ takuntakun o. Elédùmarè àkókò máa pín yín lérè. Mo gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tí wà àti ọlọ́pàá Kazeem ń sọ. Ẹ ti gbọ́ ń pa mi, ẹ sì ti ṣèwádìí pé èmi mo pa Wúrọ̀ọlá. Bẹ́ẹ̀ ni mo pa Wúrọ̀ọlá. Kò kúkú ní ẹ̀ṣẹ̀ kan pàtó tó ṣẹ̀ mí. Ó finú wénú ló jẹ́wọ́. Ó rò pé èmi jẹ́ àgọ̀ bíi Ọlátúndé. Ọlátúndé ni bàbá ọlọ́mọ wẹ́wẹ́. Kò sí ohun náà tí mi ò lè fi rúbọ láti mú inú ara mi dùn. Wúrọ̀ọlá kàn ṣe sábàbí aburú lásánlàsán ni. Jẹ́jẹ́ rẹ̀ ló ń lọ nírọ̀lẹ́ ọjọ́ náà. Mo bèrè pé bo ló ti ń bọ̀, ó lọ́dọ̀ Ọlátúndé. Mo sì sọ fún pé mo ní oògùn tí ó mọ lò sí àìsàn ẹ̀jẹ̀ tó ń ṣe. Inú rẹ̀ sì dùn, mo sì tán lọ.
Bí mo ṣe tán wọlé tán ni mo sáré lọ rògùn fún un. Mo ní tó bá ti lògùn ọ̀hún, ara rẹ̀ ó dá. Wípé kó má ṣe dá Látúndé lóhùn. Àìlówó lọ́wọ́ àwọn òbí rẹ̀ ló fa ikú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bí Wúrọ̀ọlá sì ṣe lògùn ọ̀hún náà tán lóorun gbé e lọ fẹ́ẹ́rẹ́fẹ́ ni mo ṣe bá a lò pọ̀.
Lẹ́yìn ìgbà tí mo hùwà bàjẹ́ tí mo fẹ́ hù pẹ̀lú ẹ̀tàn, ojú rẹ̀ dá. Àfojú gan ní ara wa. Mo wá rò wípé ó lè lọ tú àṣírí mi fún àwọn aráàlú àbí kó fi ẹjọ́ mi sùn bàbá rẹ̀. Ìdí nù tí mo fi ṣekú pa á. Bó ṣe di ewúrẹ́ jẹléjẹlé nìyẹn, tó di àgùntàn jẹmọ̀jẹmọ̀, tó ń fi di aláàmù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ṣó wá rí talẹ́ ẹjọ́? Ó yẹ kó ti yí ọ ìdí tí mo fi yí ìpinnu mi padà láti lo alẹ́ ẹjọ́ lọ́jọ́ náà kí àṣírí mi má bàa tú. Sórí pé ọgbọ́n jagbára lọ. Ṣó wá rí ìwọ náà alákọ̀ọ́rí ọlọ́pàá? Ojú èmi àti ẹ ti kanra báyìí, ẹnu ti rí dẹ́rẹ̀dẹ́rẹ́. Ó ti mọ àṣírí mi nísìn, ó sì ti gbọ́ látẹnu mi pé mi mo ṣekú pa Wúràọlá. Nísìn wọn náà wá di ewúrẹ́ jẹléjẹlé. Kí o di àgùntàn jẹmọ̀jẹmọ̀, kí o di aláǹgbà tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri.
Kí ni mo wá kóra mi sí báyìí? Níbo ni mo ti wá kọsẹ̀?
Ọlátúndé, Má bínú gbólóhùn tí wọ́n ó lò fún ọ o.
Bàbá.
Ò tí ì gbógàn tó láti máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, ìgboyà rẹ̀ tí ì kọjá àtàkẹ́kọ̀ọ́.
Bàbá, bíi ti báwo kókó tẹ̀sán òye mi.
Ó ṣe wọ́n là yóò yé ọ. Mọ́kànṣẹ̀ bá ń bi tó ti ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ. Àà èé ṣe. Ó kọ́ wọn lẹ́kọ̀ọ́, ò ń ṣẹ̀rùbà wọn ni. Ìwọ wá mú gbogbo ohun tí ń ṣèwọ́ lágọ̀ọ́ ara, ohun tí ń bà ọ́ lọ́kàn jẹ́, ń ló fi ń bá àwọn ọmọ òun sọ̀rọ̀. Ọmọ pọ̀ ń ṣẹ̀rùbà wọn nù. À ń bá a bá wá rí èyí tó ṣe pé irú ohun tó ń wíhun, àìsàn tí wọ́n ń wíhun, tó wá kángun sírú ẹni bẹ́ẹ̀ lọ́la, irú ipò wo ló fẹ́ kó fi ra ẹ̀ sí? Ṣé o fẹ́ kó para ẹ̀ dànù ni? Bàbá dáyàn lẹ́kọ̀ọ́, wọ́n bá yàn sọ̀rọ̀ pẹ̀lẹ́kùtù ni, kì í sọ̀rọ̀ tó lè ṣẹ̀rù bá yàn. A ní n ò kú mọ tẹ́ ń pè ẹni ọba ti wà báyìí o, ikú nu o, ẹ rí pé kà làwọn òbí ni, ẹ rí pé kinní kan ni. Kò dáa tó ọmọlá ni.
Lọ dárú ìdánilẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ dúró, kọ́ mọ bó ṣe máa dá wọn lẹ́kọ̀ọ́. Ká wá gbé ti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ tì sápá kan. Gbogbo aṣọ náà ká sá lóòrùn. Kìí ṣe bọ́rọ̀ bá ti ń dùn wọ́n tó lóò fi máa gbọ́rọ̀ kalẹ̀. Ìwọ torí dídùn fọ̀n ó sì họra kọjá eegun. Èèyàn rínú kọ̀rọ̀ sí ni. Bọ́ bá wàá di dandan pé a wàá gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kalẹ̀, wọ́n wàá pẹ́ sọ, ó pẹ́ sọ, ò ní lọ sàn án bó ti lọ́hùn. Èsì ọ, ó kéwèé ni. Má dàrú ẹ̀ wò mọ́ o. Kò bójúmu tó, kò bójúmu tó. Àbó lẹ́sì sí ní tí mo sọ.
Rárá bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ọ̀tán nù.
Ṣé mi ti wá sọ̀rọ̀ sọ? Ṣé mi ti wá sọ̀rọ̀ sọ? Ìwọ Ọlọ́run ṣàánú mi. Àbámọ̀ tí wàá gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ṣé bá mọ̀ kí bá ti wá ṣàgùnbánirọ̀ nínú ìlú yìí? Ah, Ọlọ́run ṣàánú mi. Ìmọ̀wọ́ mi mẹ́sẹ̀. Ìmọ̀ kọ̀ọ̀kan pa ẹ̀.
Wúrọ̀ọlá kàn ṣe sábàbí aburú lásán lásán ni.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, mò ń gbọ́ o.
Ìgbà tí a wá ọ̀daràn yẹn délé, ó ti sá lọ. A bá a.
Àìgbẹ́dọ̀, àìgbẹ́dọ̀, ẹ gbọ́dọ̀ mú o. Ẹ rí dájú pé ẹ mú, ẹ mú, kẹ́ ẹ mú, kẹ́ ẹ mú.
Mo ti pe gbogbo àwọn agbófinró àti ọdẹ ìlú.
Olóòótọ́ kan kò gbọ́dọ̀ kú sípò ká o.
Wọ́n ní wọ́n kẹ́fìn rẹ̀ ní ibi tó ti ń sá lọ títí tí ó fi sá wọ inú igbó Ọ̀dẹ́bà.
Ẹ rí dájú pé ẹ rí mú, kẹ́ ẹ mú wá síwájú mi báyìí báyìí báyìí, mo fẹ́ rí, mo fẹ́ fojú mi kàn án. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó dà báhùn, ó dà báhùn. Ọmọbọ́lá ńkọ́, báwo lára tirẹ̀ ṣiṣẹ́ o?
Ara ẹ ti ń balẹ̀, àmọ́ kò tí ì lajú.
Ó dà báhùn. Bó bá ṣe ń lọ, kẹ́ mọ́ bùn mi gbọ́ o. Ẹ mọ́ bùn mi gbọ́ o. Kò gbúdọ̀ lọ, ẹ rí dájú pé ẹ mú o.
Bẹ́ẹ̀ni.
Ó dàbọ̀.
Kò burú ọ̀gá.
Nínú ìròyìn mìíràn, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ ọ̀daràn agùnbánirọ̀ tí ó fi ipá bá ọmọ iléèwé sùn tí ó sì lù ú pa. Àwọn ọlọ́pàá gbé òṣùbà káre fún àwọn ọdẹ tí ó ṣe ìrànwọ́ fún wọn láti rí ọ̀daràn náà mú. Ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ọ̀gá àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí.
Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan tó lóhùn. Ó tàfà sókè yìí dó borí. Bí ọba ayé ò rí ọ, tọ̀run ń wò ọ́. Ẹni tí ń bẹ nínú ìgò tí ń jẹ́ jíìnì, òun nù. Ọwọ́ ti tẹ̀ ẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ ti ìlú Ọ̀dẹ́bà àti agbègbè rẹ̀ fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe. Ẹ̀yin aráàlú, gbogbo ìgbà tẹ́ bá kẹ́fín ojú tuntun àbí ìrìn gbèrègbèrè ní agbègbè yín, ẹ má ṣàfira, ẹ fi tó àwa agbófinró létí. Ìtanilólobó tí a gbà lójú ọjọ́ òun ló fa àṣeyọrí èyí tí a ṣe yìí. Ẹ wá gbọ́ o, àgan lọ̀rọ̀ àbójẹ́, gbogbo wa ojúṣe wa ni Yóò ṣeé ṣe o.
Àdúrà wa ni pé kí Ọlọ́run Ọba ṣe ìwòsàn tó péye fún ọ̀tẹlẹ̀múyẹ́ yìí, kí Ọlọ́run tu àwọn òbí ọmọ náà nínú, kí Ọlọ́run dá ọwọ́ ibi dúró ní ìpínlẹ̀ yìí àti ní orílẹ̀-èdè yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn wa tòní. Ọlásùnmíbọ̀ Akínọlá ní orúkọ tèmi. Ó dìgbà.
Ọ̀pọ̀ àlàǹgbà ló dákun délẹ̀, a ò mọ èyí tínú ń rò, a ò mọ èyí tínú ń rùn. Ọ̀pọ̀ àfẹ́nilójú ló fàtàrẹ sẹ́nu tí wọn kò fẹ́ wá dénú, a ò dẹ̀ bá wọn bínú. Bí mo ń ké, bí mo ń wí, mo sọ sọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Bí mo ń ké ké ké, tí mo ń wí wí wí, mo sọ sọ torí ayé lè. I thought we were like Captain Steve and Falcon. Ẹ̀yìn ìkúlé Gala Tower. I didn't know that how our kids was like looking and thought. Inú ilé láṣẹ ni ń gbé. Once upon a time you pull.